الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀dá wa, tó sì fètò sí gbogbo ọ̀rọ̀ wa láyé, ọba tó wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí gbogbo àgbálá ayé pẹ̀lú Al-Qur'an, kó máa jẹ́ mújíza ànábì, mújíza khalida tí ó máa bẹ títí tálíkì ọmọ òfìdé. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí yóò máa lo súnà ànábì wa tálíkì ọmọ òfìdé. Ẹ̀yọ́ mọ̀ yá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba ń fún láǹfààní àti lè máa wò wá lójú amóhùnmáwòrán Sunna TV. Ètò wa, ètò yín, ètò tafsir al-Qur'an tí a máa mú wá fún yín, òun náà ni àtúmú wá ní àyájọ́ tòní. Súra wa tá ń bá lọ náà, òun náà ni Suratul Baqara tẹ́ ẹ ti mọ̀. Ibi tá a bá dé, ibi tá a ti dúró ní ìpàdé tó wá lọ náà ní 247 tí ń jẹ́ 247. Díẹ̀díẹ̀ tó kù ńbẹ̀, á yànnà náà kí a tó máa bọ́ sí àyà wa ti tòní. Ibi tá a ti dúró níjọ́ òní náà níbi tí Ọlọ́run bá ti ń sọ̀rọ̀ wípé: A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا. قالوا أنى يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال. قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم. Ọlọ́run ọba fi ń tó wa létí nínú àyà yìí wípé àwọn ọmọ Ísírẹ́là ń gba wọn tọrọ lọ́dọ̀ ànábì wọn tó jẹ́ ànábì lásìkò tí ọ̀rọ̀ yìí fi wáyé. Wọ́n ń sọ fún wípé ìrẹ́ ànábì wa, bá wa sọ fọ́lọ́hun wípé ó ti tó ká lọ́ba, nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì nígbà náà Wọn èyí jọba, ànábì là ń fi ránṣẹ́ sí wọn ní fòfin Ọlọ́run ọba fi darí wọn. Wọ́n wá rí wípé àyílọ́ba tàwọn làwọn ò fi lọ́mọ ogun, lẹ́sẹ̀ ọmọ ogun ò fi jọ, lẹ́nu táwọn ò fi ṣọ̀kan tógun bá dé, wípé yìí ló ń fà lọ́jà fi ń jà wọn lérí àwọn ogun nínú àwọn ogun táwọn ń lọ lọ́kọ̀ọ̀kan. Àwọn Jálútù, àwọn Àmálíkọ̀ tí wọ́n barapá, tí wọ́n sì ga dáadáa, wọ́n sì lára dáadáa, wọ́n ń fi ìyà jẹ wọ́n púpọ̀, wọ́n ń kógun wá wọlé bá wọn, wọ́n ń palẹ̀ mọ́ àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn, àwọn náà wọ́n ń lé wọn kó lù ú pátápátá. Ìdínú tí wọ́n fi kígbe fi lọ bá ànábì wọn wípé bá a sọ fọlọ́run kó gbọ́ba dìde fáwa náà, ká lọ́ba tí ó mọ̀ darí wa, tí ó kọnu wa jọ, tí ó kàn mọ́ ogun jọ. Ànábì wí fún wọn wípé ṣó dá yín lójú wípé ẹjà tíjà bá yá, ẹ̀rù ń bà mí o, mi ò ní fọkànbalẹ̀ sí yín o, kọ́lọ́n kó wá pa ogun láṣẹ fún yín kẹ́ ẹ mọ́ wà lọ jà, yóò ní í lára púpọ̀ níwájú Ọlọ́run. Wọ́n wá sọ fánàbì wọn wípé etí rí òríyà tó jẹ wá ni, àwọn ọmọ wa da, àwọn aya wa da, ẹ gbogbo ìpọ́njú tá à ń rí, ṣé pẹ̀lú èyí wọn náà látùn wá sọ pógun yálà ní jáde bí? Ọlọ́run ti parí ọ̀rọ̀ nínú àyà kẹfà lẹ́yìn ogójì lẹ́yìn 102 wípé ńgbà tá a lógún yá wọn àmọ́ já ó. Àlàyé ní là ń bá lọ, òun ni a fẹ́ máa ṣàlàyé fúnra wa ní àyájọ́ tòní. Bó ni wọ́n ṣe sákò lẹ́yìn ànábì wọn, bó ni wọ́n ṣe sákò lẹ́yìn ọba tí Ọlọ́run ọba yàn fún wọn, òun la fẹ́ jọ gbọ́ lónìí. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣèrántí ibi tá a ti ń bá rọ̀ bọ̀ àti bí a ti dúró, Ọlọ́run bá rán ni, ó bá ránṣẹ́, ó fi wá yìí ránṣẹ́ sí ànábì wọn wípé ìrẹ́ ànábì àwọn ọmọ Bani Israẹli lásìkò yìí, bá ń sọ fún wọn wípé mo ti yan ọba fún wọn, bá ń fún wọn ló kọ ọba wọn tuntun tá a yàn, òun náà ni Tọ́lútù. Nígbà wọn gbọ́ pé Tọ́lútù Ọlọ́run ọba yàn lọ́ba, a sì ti ṣàlàyé nípàdé tó wà lọ wípé àwọn dọ̀kùnú èèyàn láàrin àwọn Bani Israẹli, àwọn ọlọ́lá bíi ìyá bíi ńláńláńláńlá, àwọn ni wọ́n lọ bá nàbí wọn lérí àníyàn wípé tọ́lọ́wọ́n ó bá tẹ̀ yẹn nìkan, ìkànnú àwọn ni ó yàn ni wọ́n fi lọ bá nàbí wọn. Àmọ́ ńgbà Ọlọ́wọ́n bá fẹ́ wá yẹ̀yàn ẹnìkan tí wọ́n tiẹ̀ mọ ipò rẹ̀, iyì rẹ̀, wọn kákún láwùjọ rárá, òun lọ́wọ́n bá yàn fún wọn. Ànábì fi ń sọ fún wọn wípé inna Allaha qad ba'atha lakum Taluta malika. Ọlọ́wọ́n bá ti gbé Tọ́lútù dìde wípé kó mọ jọba lérí yín lórí. Ha! Wọ́n pé anna yakunu lahul mulku alayna. Ẹ àti rí bó ni yóò ṣe jẹ́ pé Tọ́lútù ni ó jọba láyé, ibo ló fẹ́ jọba sí, àkókò wo ló jọba, bó ni ó ṣe jọba, kí nìdí yín ẹ̀yin ọmọ Israẹla? Walam yuta sa'atan minal wa nahnu ahaqqu bil mulki minhu. Àwa abiyì, àwa dọ̀kùnú èèyàn, àwọn ọlọ́lá yìí, àwa tá a ti mọ tí ń jọba, tá a nípò, tá a láyè, tá a níbùgbé, tá a ní gbogbo ẹ̀, àwa lọ́ba tọ́ sí. Kí ẹ máa ṣe òun bó lòun tí kò ń tiẹ̀ ẹ tẹ̀jẹ́ àfọ̀rọ̀ fi yé yín. Walam yuta sa'atan minal mal, bàbá ń kawó, owó mélòó ní ń bẹ lọ́wọ́ Tọ́lútù tí ó fi jọba? Àgbọ́yé àwọn ọmọ Ísírẹ́lì ní wípé owó la fi ń jọba. Lónìí nísìn wọ́n ti dá làákàyè ní padà wá sáyé.
Òun ni democracy tí wọ́n gbé kalẹ̀ lérí wípé olówó ní òjòyè, ẹni ò bá lówó kò lè róyè jẹ. Bí ò sì lówó náà ní bówó rẹ̀ ò bá tọ́lẹ̀ kó ráwọn tí wọ́n kówó tì í. Làákàyè ọmọ Ísírẹ́lì náà kù ní ó kù ní ṣẹlẹ̀ dòsí, ó kù lérílẹ̀ dì sí òun tí wọ́n ti sọ ńgbà náà. Ànábì wa ń fún wọn lálàyé wípé owó kọ́ la fi ń joyè, owó kọ́ la fi ń darí ìlú, owó ọba kò kájú ìlú, owó ọba ò lè darí ìlú, kò sí ní tó lè ní tí ó fi darí ìlú. Ẹ yọ owó kò nú ọ̀rọ̀ wípé ẹni afẹ́ fi joyè ńlá ti jólówó, ẹ yọ yín kó owó sínú májẹ̀mú. Tọ́lútù kí a ní oní tọ́lọ́wọ́n bá sọ ni wípé òun yan Tọ́lútù lérí méjì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ bá sì wá yan oyè fẹ́nìkan, tẹ́ fẹ́ nìkan jẹ́ ṣáájú, tẹ́ fẹ́ nìkan jọba nínú yín, àkíyèsí méjì nìní ẹ máa ṣe. Nítorí nǹkan méjì tọ́lọ́wọ́n bá fún Tọ́lútù tó fi gbóyè lé lọ́wọ́ nu. Kí wọ́n làwọn nǹkan méjèèjì yìí? Inna Allaha astafahu alaykum. Ntọ́ mọ́lọ́wọ́n bá fi ṣẹ̀ṣà rẹ̀ ní wípé zadahu bastatan fil ilmi wal jism. Ọlọ́wọ́n bá fún ní ìgbàyè, ó ṣàlékún ìgbàyè fún. Nínú kíni? Fil ilmi, nínú mímọ̀. Ìmọ̀ rẹ̀ jinlẹ̀, ìmọ̀ rẹ̀ gbalẹ̀, ìmọ̀ rẹ̀ fẹ̀ dáadáa. Ó nímọ̀ nípa ayé, ó nímọ̀ nípa ẹ̀sìn, ó nímọ̀ nípa gbogbo tẹ́ ogun jíjà yìí, ó mọ àrékèrèké rẹ̀. Agbára sì wà ń bẹ fún tí ó fi lè kojú ọ̀tá. Àwọn àfáà ní Tọ́lútù yìí gan látara orúkọ rẹ̀ láti mọ bó ṣe jẹ́, nítorí pé Tọ́lútù wázínú fáúlù la fún látara túlù ní wázínú yàtọ̀ la fi gbé fún lọ́lá wípé gíga rẹ̀ ó tólẹ̀, ó ga ju gbogbo wọn lọ, ó sì wá barapá sínú ẹ̀, kò fi ní wá jìnnà sáwọn tó fẹ́ lọ bájà. Sí yíyàn tọ́lọ́wọ́n bá fi yàn nù. Ìmọ̀ ń bẹ, agbára sì ń bẹ, nítorí pé ìtorí kí la ṣe tọrọ ọba káfí lè jagun ni. Àtọrọ bá ń torí àti lu ọlá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó kalẹ̀, tẹ́ ẹ retí wípé kọ́lọ̀ ó yan ọba láàrin, ṣé yín lè jagun bí? Ìmọ̀ wo lẹ wá ní? Kò sí mọ́, kò sì ságbára. Ẹ rò pé owó nìkan ni, owó ò ràn nǹkan, kò kájú gbogbo nǹkan láyé. Ǹjẹ́ nípa báyìí, gbogbo ẹni tẹ́yìn náà bá a fi joyè, ẹ máa wà àwòkọ́ṣe Al-Qur'an. Ìmọ̀ ni ẹ kọ́kọ́ wò lára ẹni ẹ fẹ́ fi joyè, tẹ́ ẹ bá fẹ́ kí ìlú yín ó dàrú fóṣojúdé, tí gbogbo ohun táwọn tó ṣáájú ti ń fìmọ̀ gbé kalẹ̀ ń bọ̀ wá, kó fàìmọ̀ fi jó sojú gbogbo ẹ̀ dé. Àìmọ̀ yóò fi sojú gbogbo ẹ̀ dé, yóò máa wá rò pé òun gbọ́n, gbígbọ́n jìbìtì, gbígbọ́n ẹ̀rú, gbígbọ́n màdàrú, òun ni ó máa lò. Nítorí mọ̀ ò sí, bí ọgbọ́n ò bá ti wà lábẹ́, bí mímọ̀ ò bá ti gáìdì ọgbọ́n, ọgbọ́n fèèlì ni. Ìmọ̀ ni ó wà pẹ̀lú ọgbọ́n, lọ́gbọ́n òfin mọ́ ọjọ́gbọ́n ní òfin ní wá di ètekéte, ní òní wá di bá a ṣe ṣe tá a fi jẹ ṣe jàǹbá tí mọ̀ ò bá ti sí pẹ̀lú rẹ̀. Ǹjẹ́ ìmọ̀ àti agbára la fún Tọ́lútù la fi torí ẹ̀ fi jọba. Ọlọ́run wa parí ọ̀rọ̀ o, tòun ti bẹ́ẹ̀ náà wẹ́ gbọ́ dáadáa o. Wallahu yuti mulkahu man yasha, man yasha. Ẹ má tẹ̀tún àwọn bẹ̀ mọ́. Ìfinijọba ọwọ́ Ọlọ́run ọba ní bẹ, ẹni ó bá sì wọ́ Ọlọ́run ọba ló lè yàn. Èyí tí kí ló wá kàn yín?
Tí a wá ń sọ fọ́lọ́hun wípé àwa wa la ló tọ́ sí, kí ló tọ́ sí yín? Ẹ̀yin mọ ètò Ọlọ́run ọba ni, ẹ̀yin sì mọ ìdí tọ́lọ́run ọba fi ń gbé nǹkan kọ̀ọ̀kan kalẹ̀ ni. Hikima Ọlọ́run ọba, Ọlọ́run ọba ló mọ̀. Àmọ́ wú Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ mọ díẹ̀ nínú hikima rẹ̀ ní ló fi sọ méjì kó lè mọ wúlò fẹ́, kó lè wúlò fáwọn wọn, kó sì tún lè mọ wúlò fún gbogbo ayé títí lọ láíláí. Ọlọ́run ọba ní wallahu yuti mulkahu man yasha. Ìjọba láyé sì níta ní Ọlọ́run ọba ló nílẹ̀, òun ló sì ní ti ń jọba ń bẹ̀. Jésù pé Ọlọ́run ọba ní máa ń fún ẹni ó bá wù lọ́ba ní fi ń jọba. Bí wọ́n kà lọ fagídí gbọba jẹ léyìí tọ́lọ́run ọba ò fọwọ́ sí fún ọ, wàá jẹ fúnjọ́ mélòó kan wàá gbé lẹ̀ ní. Bó o tiẹ̀ jẹ́ kẹ́ kò ní yẹ ọ́, kò ní yìn ọ́, ó tẹ̀lé rí jẹ náà fún rẹ. Lọ́lọ́run fi ṣàlàyé fún wa nínú Surati Ali Imran wípé òun Ọlọ́run ọba yutil mulka man yasha'u wa yanzi'ul mulka mimman yasha'u wa yu'izzu man yasha'u wa yudhillu man yasha'u biyadikal khayru innaka ala kulli shay'in qadir. Kò sí ní tọ́lọ́run ọba kápá rẹ̀, ẹni bá wù ní fi ń fún lọ bàjẹ́. Wallahu wasi'un alim. Ọba tí ó gbàyè ni, ó gbàyè, ó kájú gbogbo nǹkan pátápátá. Ìmọ̀ sì ń bẹ, ó mọ gbogbo nǹkan fẹ́nifẹ́ni láì dákan sí nínú ntí ń bẹ lẹ́yìn rẹ̀. Tọ́ ibi tí a ti ń dìde lónìí, 148 tánàbí wọn sọ fún wọn wípé wa qala lahum nabiyyuhum, wa qala lahum nabiyyuhum inna ayata mulkihi an ya'tiyakumut tabut, an ya'tiyakumut tabutu fihi sakinatun min rabbikum وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين. وقال لهم نبيهم, ànábì wọn tá a fi ránṣẹ́ sí wọn, ó tún ṣe lálàyé fún wọn wípé ẹ jẹ́ n tún fìdí rẹ̀ lélẹ̀ fún yín, kí n tún fìdí rẹ̀ rinlẹ̀ pé Ọlọ́run ọba ló yan Tọ́lútù, kìí ṣe Tọ́lútù ló yan rẹ̀ o. Tọ́lútù mọ̀ nípa ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba kàn ní ìtọ́lútù rẹ̀ ló jẹ́ tọ̀. Mùjíza tí ó wàá wáyé fún yín látọ̀dọ̀ Ọlọ́run tẹ́ fi gbà wípé Tọ́lútù la yàn òun rèé, tí ò fi ní sọ̀rọ̀ àtakò mọ́. Ẹ̀rí mi gbọ̀ngbọ̀n tí mò ń so mọ́rọ̀ tí mò ń sọ fún yín yìí, tẹ́ fi gbà dájú wípé Ọlọ́run ọba ló yan Tọ́lútù ń rèé o. Àmì wípọ̀ ba látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ẹ wá gbọ́. An ya'tiyakumu tabutu fihi sakinatun min rabbikum. Àpótí ńlá tẹ́ ẹ mọ̀ sápótí agbára yín nígbà náà. Wọ́n lápótí Ọlọ́run ọba fi fún àwọn Bani Israẹla ní látàsìkò Musa. Nínú rẹ̀ ní Taurati ń bẹ, Taurata ń bẹ. Àwọn èròjà míì tí Musa ń bẹ pẹ̀lú ẹ̀wọ̀n láṣọ Musa ń bẹ nú ẹ̀, ọ̀pá Musa ń bẹ nú ẹ̀, àwọn nǹkan ló Musa àti Haruna ń bẹ nú ẹ̀. Àwọn ọmọ Israẹla wà rèé, tí wọ́n bá ti gbé àpótí nì jáde ní ẹni ogun tí wọ́n bá lọ, tí wọ́n bá débẹ̀, tí wọ́n bá ti lè ṣí àpótí náà báyìí, kò sọ́ta náà, wọ́n á borí ọ̀tá yẹn ni. Ǹjẹ́ àpótí yìí fíhì sakinatun min rabbikum, ìfọ̀kànbalẹ̀ ń bẹ ń bẹ fún wọn látọ̀dọ̀ Ọlọ́run ọba wọn.
Láti ọ̀dọ̀ Ọlọ́run ọba yín, ó jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún yín. Gbogbo ìbẹ̀rù, gbogbo jònìjònì tí máa ń bẹ lára yín, tápótí ìbá ti ń bẹ pẹ̀lú yín, ìfọ̀kànbalẹ̀ ń bẹ. Tò wọ́n lápótí ìtí ń bẹ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́là tipẹ́ tí wọ́n ń lò, wọ́n ń lò. Nígbà tó dàrin kan, àwọn kan ní àwọn ọ̀tá ló gbé lọ. Àwọn kan sì sọ pé Ọlọ́run ọba ti ká lára rẹ̀ ló ní káwọn màláíkà kí wọ́n á gbé lọ sánmọ̀. Wọ́n wá gbé àpótí tá a lè mọ̀ sí àpótí ìfọ̀kànbalẹ̀, àpótí agbára àwọn ọmọ Ísírẹ́là. Wọ́n wá gbé, wọ́n gbé lọ sánmọ̀. So àwọn ọmọ Ísírẹ́là ò ní àpótí ìnì mọ́ tí ó fi lè máa fi wọ́n lọ́kàn balẹ̀ lógun tí wọ́n bá ń lọ. Nídìí èyí, gbogbo ogun tí wọ́n bá lọ báyìí, wọ́n kó wọn lẹ́rú ni, wọ́n kó wọn lọ́jà ni. Ànábì wọn wá ń ṣàlàyé fún wọn wípé ẹ̀rí wípé Tọ́lútù lọ́lọ́wọ́n bá yàn ní wípé àpótí ìnì àti gbogbo nǹkan tí ń bẹnú ẹ̀ á sọ̀kalẹ̀ fún yín. Nínú àpótí yìí o, baqiyatun mimma taraka alu Musa wa alu Harun. Àwọn tó ṣẹ́kù nínú àwọn tí Musa àtàwọn aráalé rẹ̀, Haruna àtàwọn ẹbí ẹ̀, àwọn tí wọ́n fi ilẹ̀ tí ń jẹ́ ipa tẹ́ fi mọ̀ wípé àà ìtàn wa rèé, patimoni wa ní àwọn tí ń jẹ́ ìṣẹ̀ǹbáyé àwọn tó ṣẹ̀ wálẹ̀ òun rèé. Gbogbo ẹ̀ pátá ni ó sọ̀kalẹ̀. Tahmiluhul malaika. Ẹ wà á rí táwọn màláíkà tí wọ́n máa gbé sọ̀kalẹ̀ báyìí láti sánmà títí títí wọ́n fi wá gbé kalẹ̀ síwájú Tọ́lútù. Bó sì ṣe rí nù. Nígbà táṣẹ Ọlọ́wọ́n bá dé, Ọlọ́wọ́n bá ní ẹ̀yin màláíkà, ẹ gbá pótí àti gbogbo àwọn tó tún kú lẹ̀ léròjà tó jẹ́ àwọn tí Musa àtàwọn fámìlì rẹ̀, Haruna àtàwọn fámìlì rẹ̀, láwọn nǹkan tí tó kù tí wọ́n lò tó kù lẹ̀, ẹ kó o lọ fún wọn kí wọ́n fi máa rí wípé yes, Tọ́lútù ẹni tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí àwọn ni pé kó máa jẹ́ ọba, àwọn tí ó fi máa jọba fún yín nù. So tẹ́ bá ti wá gbé àpótí yẹn nì, yóò mọ̀ fi yín lọ́kàn balẹ̀ láti lọ ẹni ogun. Ẹ wo bọ́lọ́run bá ṣe fẹ́ràn wọn tó. Ó fún wọn ní lérí pé ìmánì, ó tún fún wọn ní tí ó mọ̀ jẹ́ fọkànbalẹ̀ tẹ́rù òfin nígbà wọn tí wọ́n bá ń lọ sójú ogun. Nítorí pé àwọn materialist làwọn Bani Israẹla ni, kí wọ́n rí iná kan tó gbà òun lọ̀rọ̀ wọn. Ìdínú tọ́lọ́wọ́n ọba tó tún fún wọn ní tí ó mọ̀ fi wọn lọ́kàn balẹ̀. Kò fọ̀rọ̀ wọn sérí wípé ẹ fọkàn yín kẹ́ ẹ fi di ọlọ́wọ́n ọba yín mú, kẹ́ ẹ mọ̀ wá bọ́lọ́wọ́n ọba ó ṣe ṣe fún yín. Ó fún wọn ní tí ó mọ̀ jẹ́ akin àyà tí ó mọ̀ kí wọn láyà fún wọn. Ọlọ́run bá ní inna fi dhalika la ayatan lakum. Èyí o, àmì ńláńlá ló jẹ́ fún yín tẹ́ ẹ bá ní ìmánì lóòótọ́ sọlọ. Tí ìgìrì gbàgbọ́ ìbá ń bẹ fún yín sí Ọlọ́run ọba yín, ǹjẹ́ ẹ gbà lámì, ẹ sì dúró lérí ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Aya tí ń tẹ̀ tó tẹ̀lé yìí hùn, 249, Ọlọ́run sọ fún ọ wípé. فلما فصل طالوت بالجنود قال إن الله مبتليكم بنهر فمن شرب منه فليس مني ومن لم يطعمه فإنه مني، فإنه مني إلا من اغترف غرفة بيده فشربوا منه إلا قليلا منهم فلما جاوزه هو والذين آمنوا معه قالوا لا طاقة لنا اليوم بجالوت وجنوده. قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. فلما فصل طالوت. Ọlọ́run bá ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀, ó ní lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n gba Tọ́lútù lọ́ba, tí wọ́n sì yàn lóyè, tí ó jókòó lérí àga ọba rẹ̀ láàfin rẹ̀, tí ìjọba wá farabalẹ̀ fún, ó kó wọn jọ, ó kó wọn jọ lọ́mọ ogun. Ǹgbà ọmọ ogun rẹ̀ tí wọ́n wá tólẹ̀ torí wípé yes, bí tá a dé yìí, àti lè lọ́kọjọ́ ọ̀tá, àti lè bógun lọ, a lè jáde lọ jagun. Ọlọ́wọ́n bá ní falamma fasala Talutu bil junud. Tó nígbà tó wá wáyé wípé Tọ́lútù ó wá kó nílùú pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, tó ní ó tó gẹ́, ó yẹ ẹ jẹ́ kí a lọ kojú ìjà kọ, dojú ìjà kọ Jálútù tí ó ń pa wá látijọ́ yìí, ká fi hàn wọ́n wípé àwa náà mọ̀ ti ní agbára wàyí o. Nígbà tí Tọ́lútù tó wá jáde kúrò nílùú pẹ̀lú àwọn ọmọ ogun, Ọlọ́run bá sọ fún Tọ́lútù wípé bí wọ́n ṣe pọ̀ tó lẹ́yìn rẹ̀ yìí, gbogbo wọn kọ́ ni wọ́n lè fèsì ogun o. Èyí tó lè rí ọ̀tá kó dúró nú wọn, wọ́n pọ̀ o. Àmọ́ á fún ọ ní brain kan tó fi dá wọn tó lè jà mọ̀ sáwọn tí ò ní jà. Ọ̀nà tó fẹ́ mú, ọ̀nà inú pápá, inú dẹ́sẹ̀tì tí ò sómi, tí ò sí nǹkan kan hàn, kí wọ́n wá ti rìn dáadáa ná síwájú sí i, wá gbé májẹ̀mú tí ó wàá gbé kalẹ̀ fún wọn. Kí ni májẹ̀mú yìí? A máa ṣàlàyé rẹ̀ lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kí ó kún wa kó sì fún alágbọ̀yé tírà rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a kí n káàbọ̀ padà sí eré ètò wa, ètò tafsir al-Qur'an, Suratul Baqara, òun náà ni à ń bá lọ. Àyà tí a mẹ́nu bá lọ lọ́wọ́ báyìí náà ni 249. Tọ́lọ̀ ń sọ fún ọ wípé falamma fasala Talutu bil junud, nígbà tí Tọ́lútù Tó kúrò nílùú pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ń dojúkọ ojúde ogun láti lọ bá Jálútù jà. Tí Ọlọ́run bá ṣàlàyé fún Tọ́lútù wípé nínú àwọn ọmọ ogun rẹ̀, àwọn tó wọ́n pọ̀ nínú wọn bẹ̀ tí wọ́n à lè kojú ọ̀tá o, tí ìjà bá délẹ̀ wọ́n à nílè jà o, wọ́gbọ́n tó fi dá wọn mọ̀. Tọ́lútù wa ní ọgbọ́n tá a fi dá wọn mọ̀ òun rè. Kí lọ́gbọ́n yìí? Ọlọ́run ọba fi hàn Tọ́lútù pé báyìí ni ó ṣe. Kí lọ́lọ́run ọba ní kó ṣe? Qala inna Allaha mubtalikum binahar. Bẹ́ẹ̀ ti ṣe ń rìn lọ yìí nínú pápá yìí, nínú ilẹ̀ òkúrò yìí tí ò sómi tí ò sí nǹkan kan o, bẹ́ẹ̀ bá tẹ̀síwájú díẹ̀ nísìnyí ẹ kan odò. Àmọ́ ẹ gbàlàyé mi nípa odò yìí, àdánwò lọ́lọ́run fẹ́ fọ odò yìí fi ṣe fún yín o. Ìgbìdánwò lodò yìí fún gbogbo ẹ̀yin tí ẹ jọ́ ọmọ ogun lẹ́yìn mi o. Bó wá ní ẹ gbọ́dọ̀ mu omi odò nì. La tashrabu min ma'i hadha an-nahar. Àṣẹ Ọlọ́run ọba ni o. Ọlọ́run ọba ní ìdánwò mi fún yín ni wípé ẹnìkan ò gbọ́dọ̀ mú mi odò ni o. Àdódò yìí ẹ sì kọjá nírọ̀rùn. Lóòótọ́ ò gbẹ́ngbẹ́yìn o. Àfẹ́ wo ta lolú ẹ̀ nínú yín tí ò ní ìfaradà tóró mi, tí ò sì lè mú, tí ò sì gbọ́dọ̀ mú. Ẹni bá wá ní faradà bẹ́ẹ̀, òun lá mọ̀ wípé ó lè ní faradà lójú ogun, nítorí pé tógun bá délẹ̀ tán kò sómi, kò sí nǹkan kan, ẹ sì mọ jà pẹ̀lú ògbẹ́ tí ń gbẹ̀yìn. A fẹ́ wo àwọn tó lè ṣe sùúrù nínú yín, òun lọ̀rọ̀ yìí. A ní ẹ gbọ́dọ̀ fọwọ́ kan omi nì. Ọlọ́run bá ní tọ́ nípa báyìí o, faman shariba minhu, ẹnikẹ́ni nínú yín tó bá lè mú omi nì, falaysa minni, kó mọ̀ wípé òun ti ṣẹ̀ mí o, òun ti ṣẹ̀ Ọlọ́run o, òun sì ti jáde kó nu ìjọ Tọ́lútù tí ń lọ sójú ogun o. Nítorí òfin Ọlọ́run ni wípé anybody nínú yín o kò gbọ́dọ̀ mú mi. Gbogbo ẹni bá sì ti wá mú mi, laysa minni, kò sínú ọmọ ogun mi mọ́, ó lè máa padà sílé fún ẹ, torí pé kò síṣẹ́ tó kù tó fẹ́ lọ bá wa ṣe. Ìwọ tó o ti kọ àṣẹ tọ́lọ́wọ́n bá pa, tó o ṣe fẹ́ inú rẹ, kí ló fẹ́ lọ ṣe lójú ogun tó pọ́ lọ́wọ́n bá ló ní ajagun? Ò láyé ń bẹ̀ mọ́. Ẹni bá mú, ó ti kó inú ìjọ mi. Wa man lam yat'amhu, ẹni kò bá tọ́ wò rárá nínú yín, torí pé ní tá a sọ ni wípé ẹ gbọ́dọ̀ mu omi yìí rárá o. Ẹni kò bá tọ́ wò tí kò tiẹ̀ mú gbíntín báyìí sẹ́nu rẹ̀, fa innahu minni, àwọn wọn ni, àwọn ni tèmi o. Àmọ́ lòun wá ní illa man igtarafa ghurfatan biyadihi. Ọlọ́run ní mo wá ṣẹ̀ṣà àwọn kan nínú yín tó já sí wípé wọ́n mú mi, àmọ́ wọ́n mú àmúpa, wọ́n mú àmúyó. Ìwọ̀nba tí wọ́n mú ní ẹ̀kún ọwọ́ kan wọn. Illa man igtarafa ghurfatan, ẹni tó bu ẹ̀kún ọwọ́ kan tó sì mú ẹ̀kún ọwọ́ nì pẹ̀lú ọwọ́ ẹ̀kún ghurfatan biyadihi, pẹ̀lú ọwọ́ rẹ̀ ló fi bu ẹ̀kún ọwọ́ nì.
Ló mú eléyìí òun nìkan, eléyìí òun nìkan láyọ̀ǹda fún wípé kó kù nínú ìjọ wa. Òun nìkan lágbà wípé kó kù nínú ìjọ. Àmọ́ gbogbo ẹni bá ti mu àmúyó, tó ti mu àmúparun, àmúpa, tó mú títí tí ó tẹ̀ tún jókòó tì í, kó mọ̀ wípé òun ti kó nínú ìjọ mi o, kò sógun tó fẹ́ lọ́ọ́ bá mi jà mọ́ o. Àmọ́ ẹni bá mú ẹ̀kúnwọ́ kan, ó sì tún kù nínú ìjọ. Fàṣẹ́rì bú mínúhù. Ọlọ́wọ́n bá wá ní ńgbà wọn dédé odò yìí, ha, gbogbo wọn bá sọ wípé omi, omi màrè àti rómi kẹ́yìn níṣẹ́ ọjọ́ mọ̀ tipẹ́. Ah, lẹ́nìkan wà ní ká mọ́ mú mi bí adé yìí. Ah, kí lómi fẹ́ máa ṣe tá a bá mú? Àlàáfíà wa ni tá a bá mú mi, afẹ́ á sì pa àrùn ká tó débi ogun. Ẹ̀mí wa ò gbóngbẹ́ mọ́ o, ẹ̀mí wa ògbẹ́ yìí kò ṣe é faradà mọ́ o, ẹbí a ti faradà dé tó. Apààyàn ni wọ́n Tọ́lútù yìí o, ògbéǹgbẹ́ wa ò ní àmọ́ mú mi, tómi sì ń bẹ́lẹ̀. Bó lè yóò ṣe ní nǹkan, yóò rí nǹkan lọ́fẹ̀ẹ́ tí ò fẹ́ sanwó lérí ẹ̀, tó ògbẹ́ sì ń gbẹ, tí wàhálà sì ń bẹnu, wàhálà ń bẹnu pọ́njú. Àwa sọ fún pé kó mọ̀ mú ara wà wọ́n mú mẹ́. Ọlọ́run ni wọ́n bá jókòó tómi ni wọ́n mú, wọ́n mú, wọ́n mú, wọ́n mú. Kọ́dà àwọn àfáà míì ni wọ́n tún bù sọ, wọ́n bù sí nǹkan dání gan. Ọlọ́run bá ní illa qalilan minhum, àyàfà wọn díẹ̀ nù wọn. Tó ibi díẹ̀ yìí làlàyé wá wà. Irúfẹ́ díẹ̀ wo ni nínú wọn? Nítorí pé èyí tó pọ̀ jù nínú wọn ló mú mi lámùparun. Àfàwọn díẹ̀, àwọn àfáà wa pín àwọn díẹ̀ ní sọ́nà méjì, wípé ọ̀nà méjì ni wọ́n pín sí. Àwọn tó mú ẹ̀kúnwọ́ ń bẹ nù wọn, nítorí pé Tọ́lútù náà ti ní ẹni bá mú ẹ̀kúnwọ́ ó sì kù pẹ̀lú òun. Àwọn àfáà láwọn apá kan wá ń bẹ nù wọn táwọn eré àṣẹ tí Tọ́lútù pa ni wọ́n dúró sí, wípé àṣẹ Ọlọ́run ọba rèé o, eré ẹ̀ làwa ń bẹ. Ọlọ́run ní ká má tọ́ wò, a sì tọ́ wò, a sì ní tọ́ wò. Ǹjẹ́ ìjọ Tọ́lútù pín sí mẹ́ta nísìn? Àwọn tó mú mi lámùparun tí wọ́n ti kó wọn sínú ìjọ Tọ́lútù mọ́. Àwọn ìjọ méjì tó wá kù, àwọn tí ó mú ẹ̀kúnwọ́ kan, àwọn tí ò mú rárá. Àwọn àfáà ní àwọn tí ò mú rárá ni àwọn ni Tọ́lútù wá gbára lé wípé yes, àwọn tó fẹ́ bá mi jagun rèé. Àwọn tó mẹ̀kúnwọ́, Tọ́lútù kà wọ́n kún ìjọ rẹ̀, àmọ́ lérí wípé ẹ ṣáà jẹ́ káwọn náà mọ bá wa rìn lọ, nítorí wípé ìmánì díẹ̀ ń bẹ lọ́dọ̀ lẹ́mìí wọn, àmọ́ ìmánì wọn kò jìdù tó tí wọ́n hàn láfaradà lérí wípé àfaradà la fi ń jẹ ní Ọlọ́run. Bó o bá tẹ̀ faralẹ̀ kó jẹ́ díẹ̀, àmọ́ kó wá faralẹ̀ tààrà wípé rárá o, ò gbẹ́sìn Ọlọ́run ọba dání ni, ò jẹ́ wàrà aláṣàjẹyàn tó já sí wípé kò káyé kùn kankan. Ọlọ́run ní fasharibu minhu illa qalilan minhum, àwọn díẹ̀ díẹ̀ bíntín. Ọlọ́run sì ti sọ ní àyà tá a kọ́kọ́ tí wọ́n fi tọrọ wípé kọ́lọ́n kó yan ọba fáwọn tí ó mọ̀ kọ́ àwọn lọ ogun. Ọlọ́run sọ fún wa ń bẹ̀ wípé falamma kutiba alayhimul qital tawallaw illa qalilan minhum. Nígbà tá a sọ ogun dọ̀rọ̀ yẹn fún wọn, wọ́n pẹ̀yìn dà, wọ́n mọ̀ lọ sójú ogun, àfàwọn díẹ̀ nú wọn tó lọ sójú ogun. Àwọn díẹ̀ náà rèé tí Ọlọ́run bá ń ṣàlàyé fún wa ní.
Ọlọ́run bá wá ní falamma jawazahu huwa walladhina amanu ma'a. Tọ́ nígbà tí Tọ́lútù tó wá kọjá omi ni, ó kọjá odò ni, òun àtàwọn tá ní àtàwọn tí wọ́n nígbàgbọ́ òdodo pẹ̀lú ẹ̀ náà làwọn tí wọ́n mú mi àtàwọn tí wọ́n mú ẹ̀kún wọn. Gbogbo àwọn yòókù tí wọ́n mú mi nì wọ́n padà yìí, wọ́n lọ sójú ogun mọ́, torí pé wọ́n lógun kan jà tẹ́lẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ò lè wọ́n láyà ogun. La yuqatilunakum illa fi quran muhassanatin aw min wara'i juduri. Tíjà bá dé kán tó lè jà, wọ́n gbọ́dọ̀ rí wípé ìlú ní ẹ ti rọgbà ká ẹ ti dí gbogbo ọ̀nà tọ́ta ò lè wọlé mọ́. Ẹ lọ́wọ́ wọn ní eré rẹ̀ tí wọ́n ń pè ní Israẹli lásìkò wa tá a wà yìí, ìlú tí wọ́n ń pè ní Israel lásìkò tá a ń bẹ̀ yìí, ẹ débẹ̀ kẹ́ wò kí ni ìṣẹ̀lẹ̀ ń bẹ̀. Wọ́n gbéra wọn sínú mìkáfá tí wọ́n dira wọn pa síbẹ̀, ìgbanìná tó lè jáde lọ sójú ogun. Nígbà tí wọ́n bá sì rí wípé kí ni ràdá tí wọ́n fi mọ̀ pé wọ́n ń ju nǹkan ogun mọ́, ó ti wà ń du, ó ti wọ́n tó sí gbogbo ọ̀nà tí èèyàn lè fi ju nǹkan ogun wọn ṣẹ̀ṣẹ̀ gba nìna tó sọ pé ogun yá. Wọ́n yàtọ̀ bí wọ́n ṣe wà láti ìgbà náà, bẹ́ẹ̀ náà wà dì sí. Ọlọ́run bá ní falamma jawazahu huwa alladhina amanu ma'a. Nígbà tí Tọ́lútù tó wá kọjá omi yìí, àtàwọn tí wọ́n gbà fún, tí wọ́n nígbàgbọ́ òdodo sọ́lọ́hun lára Tọ́lútù, ìṣíméjì náà ni àwọn tí ò mú mi rárá àtàwọn tí wọ́n mú ẹ̀kún wọn. Qalu la taqata lana al-yawma bi Jaluta wa junudihi. Àwọn tí wọ́n kọjá yìí, Ọlọ́wọ́n bá ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà wọ́n rí Jálútù bí wọ́n ṣe pọ̀ tó lọ́mọ ogun. Àwọn Bani Israẹli tí wọ́n jáde tìyàntìyàn tẹ́lẹ̀, ìsín wọn ti wá di ìjọ díẹ̀ bíntí. Àwọn tó wá mú ẹ̀kúnwọ́ gẹ́gẹ́ bá àwọn afáà ṣe wí kọ́lù tì sí, àwọn tó mọ ẹ̀kúnwọ́, tó mú ẹ̀kúnwọ́ omi nínú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ́ la taqata lana al-yawma bi Jaluta wa junudihi. Àmọ́ lágbára tá a fi lè pàdé Jálútù yìí o, mélòó làwọn àbẹ̀ ń bí nísìn, àwa tá a mú ẹ̀kúnwọ́ àtẹ̀yìn náà tẹ́ kù, mélòó ní gbogbo wa tá a fi lọ kojú Jálútù pẹ̀lú ọmọ ogun tí ò ló ń kà yìí tí wọ́n ń bọ̀ níwájú wa, tẹ́pẹ́ àwọn yìí nàná fẹ́ wá bá já ha, àmọ́ lágbára ẹ̀. Ẹ̀yin èèyàn mi yòókù, ẹ̀yin tẹ́ ẹ̀ mú mi rárá, ẹ ṣàlàyé fún mi bó la fẹ́ bá àwọn eléyìí bá jàgbà. Alátọ́kọ́tàlà náà ẹgbọ́ agbára òsì tá a fi lè nǹkan ogun mélòó la ní, mélòó náà la wa náà tá a fi wá fèsì àwọn Jálútù wọ̀nyí pẹ̀lú nǹkan ogun rẹpẹtẹ, pẹ̀lú nǹka tá a lè kà délẹ̀ yìí, bó la fẹ́ pàdé wọn pa, kí la fẹ́ fi bá wọn jà. Qala alladhina yadhunnuna annahum mulaqu rabbihim, alladhina mulaqu Allah, qala alladhina yadhunnuna annahum mulaqu Allah. Àwọn tí ò mú mi rárá, tí ìgbàgbọ́ wọn jìdò dáadáa lérí wípé bàbá láyé tí Ọlọ́run là ń lọ pàdé, Ọlọ́run ló pa wá láṣẹ, eré àṣẹ rẹ̀ la wà, gbogbo ohun tá a bá ṣe ń bí ọwọ́ rẹ̀ là ń ṣe sí, yóò sì san wá lẹ́sànjọ́ tá a bá darí sọ́dọ̀ rẹ̀. Àwọn tọkàn wọ́n gbára lọ́lọ́run sàn, wọ́n sọ fún wọn wípé sẹ́yìn wọ̀nyí àti mọ bọ́rọ̀ yín ṣe rí, ẹ gbọ́ tí ò bá yé yín. Kam min fi'atin qalilatin ghalabat fi'atan kathiratan bi'idhnillah. Èyí tí ò yé yín, ẹ jẹ́ á sọ fún yín. Mélòó mélòó láàkà fún yín nínú ìtàn táwa náà gbọ́, Tá a mọ̀, tá a sì rí, tẹ́yìn náà sì rí. Mélòó ni ká kà fún yín? Láwọn ìjọ díẹ̀ bíntín tí wọ́n pọ̀, tí wọ́n sì kojú ìjọ tí ò lóǹkà, tí wọ́n pọ̀ rẹpẹtẹ, tí wọ́n sì borí wọn. Àbẹ́ ẹ̀ka tán lágbájá ni, ẹ̀ka tán wọn lágbájá ni, ẹ̀ka tán yìí ni, ẹ̀mọ̀ yìí ni, ẹ̀gbọ́ yìí ni. Kam lil khabariya níbi, àmọ́ lè tekfir ni, kìí ṣe pé ń fún pé àwọn díẹ̀. Tó bá jẹ́ díẹ̀ ni, ọ̀rọ̀ yìí ò ní mí ní. Tó bá jẹ́ kam khabariya yìí lè tẹ̀klílì ni, àǹfààní ò sínú ọ̀rọ̀ wọn, nítorí pé al-aslu nìyẹn ni wípé kéèyàn púpọ̀ kí wọ́n borí èèyàn díẹ̀, káwá rí èèyàn díẹ̀ kó borí èèyàn púpọ̀, ká fi máa wá ṣẹ̀rí níbi ọ̀rọ̀ àǹjẹ́ wọ́n ti pọ̀ nìyẹn. Ìdí nù tó fi jẹ́ pé kámú ti bí khabariya ni, àmọ́ lè tekfir ni. Mi ò ní àmọye tá a kà fún yín o, láwọn èèyàn díẹ̀ tí wọ́n borí àwọn èèyàn púpọ̀. Àmọ́ o, bí idhnillah, àṣẹ Ọlọ́run náà fi ṣe o. Ìyẹn náà ní kí ẹ Musa dání sẹ́gbẹ̀ẹ́, kì í ṣe tagbára wọn o, kì í ṣe mímọ̀ ṣe wọn o, kì í ṣe ti bírèèni wọn o, kì í ṣe ti nǹkan ogun o, rárá o. Tó bá jẹ́ ti nǹkan ogun ni, èèyàn púpọ̀ ni ó borí èèyàn díẹ̀. Àmọ́ èèyàn díẹ̀ tọ́lọ́wọ́n bá ń bẹ pẹ̀lú wọn, wọ́n á borí gbogbo ilé ayé yìí bó ti lè wù kí wọ́n pọ̀ tó, nítorí ọba alágbára ó ti ń bẹ pẹ̀lú wọn. Ǹjẹ́ ẹ gbọ́ àlàyé dáadáa kẹ́ ẹ má ṣe iyèméjì sí yìí o. Ó ti wáyé lọ́pọ̀lọpọ̀ ọgbà wípé àwọn díẹ̀ tí wọ́n dúró déédéé, Ọlọ́run ọba kún wọn lọ́wọ́ fi borí àwọn tí wọ́n pọ̀ tìyàntìyàn. Wallahu ma'a sabirin. Ẹ jẹ́ ká tó kọ̀nfàmù fún yín o, bóyá kò tí yé yín dáadáa. Ẹ̀yin onísùúrù lọ́wọ́ ọba máa ń gbé màáyà khassa tọ́lọ́hún, àwọn onísùúrù ni wọ́n bá gbé, torí pé òun gangan sọ̀bùrù ni, ọba ń sùúrù tí sùúrù tán sọ́dọ̀ rẹ̀, òun lọ́lọ́hún. Ǹjẹ́ àwọn tí wọ́n bá jó ń sùúrù, Ọlọ́run bá wọn bẹ pẹ̀lú wọn. Ǹjẹ́ ní tá a fẹ́ látara ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yé ń bẹ̀ wípé ń táwa fẹ́ tọrọ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ni wípé tẹ́yin bá ti lè ṣe sùúrù pẹ̀lú wa lójú ogun yìí, á borí. Torí tọ́lọ́wọ́n bá ń retí lọ́dọ̀ wa òun ni sùúrù. Ǹjẹ́ ẹ jẹ́ á mú sùúrù wa dání ká bàa lè rí ogun yìí, ká fi lè borí ogun. Ọlọ́run bá wá ń tẹ̀síwájú lára lérí àyà 150. Ọlọ́run bá wá ní walamma barazu li Jaluta wa junudihi qalu rabbana afrigh alayna sabran wa thabbit aqdamana وانصرنا على القوم الكافرين. ولما برزوا لجالوت وجنوده, nígbà tí Tọ́lútù àtàwọn múmìnì tí ń bẹ pẹ̀lú rẹ̀ tí wọ́n wá bọ́ sójúde, wọ́n bọ́ sójúde ogun, wọ́n gbáradì, wọ́n jáde síta síwájú àwọn ọ̀tá. Ẹ pé kí ni àwọn kí ni Tọ́lútù àtàwọn tí wọ́n nígbàgbọ́ òdodo sọ́lọ́n pẹ̀lú rẹ̀, kí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe? Àdúrà ni wọ́n bẹ̀rẹ̀ sí. Nítorí pé àdúrà nígbà agbára kọ́ nígbà láyé. Ẹni tí ó sì ṣàdúrà tí ó gbà lẹ́ni tó mọ Ọlọ́run tí sì ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ọba ó máa wá bẹ pẹ̀lú rẹ̀ lérí sùúrù tó bá ní. Ǹjẹ́ àdúrà wo ni àwọn múmìnì ṣe ní lọ́jọ́ ọjọ́ náà? Káwa náà ká máa ṣe. Wọ́n sọ pé Rabbana Afrigh alayna sabra wa thabbit aqdamana wansurna ala alqawmil kafirin. Iṣẹ́ àdúrà mẹ́ta ni wọ́n ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà. Àkọ́kọ́ ni pé kí ni? Afrigh alayna sabra. Ìrẹ́ Ọlọ́run, rọ̀ sùúrù sínú wa o, rọ̀jò sùúrù sẹ́mi wa, gbé sùúrù kó o máa rọ̀ wá. Afrigh, rọ̀ wá ní sùúrù lódidi báyìí, torí pé àní o, kò sí, kò sí o, àfi kó rọ̀ ọ́ sùjó rẹ̀ sí wa lérí. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Thabbit aqdamana, wọ́n fẹsẹ̀ wá rinlẹ̀ o níwájú ọ̀tá o, mọ̀jẹ̀ akọ o, mọ̀jẹ̀ asá o, mọ̀jẹ̀ ntí apá wọn ò ní kákó ṣẹlẹ̀ o. Thabbit, fẹsẹ̀ wá rinlẹ̀ gbẹ́ngbẹ́ngbẹ́ng. Wansurna ala alqawmil kafirin. Wá tì wá lẹ́yìn àwọn ìjọ kèfèrí, àwọn ìjọ tí wọ́n gbà fún ìrìn Ọlọ́wọ́n ọba, tì wá lẹ́yìn lérí wọn. Ǹjẹ́ àdúrà tí wọ́n ṣe nù. Àwa náà, gbogbo ìgbà tá a bá ti ń dojúkọ, tí ọ̀tá bá ti ń dojúkọ wá, tá a bá ti ń lọ sí iye owó jẹ́ ogunkógun ni, ìpàdé yòówù ni, tí wọ́n jẹ́ pé àwọn ọ̀tá la fẹ́ lọ pàdé, káwa náà mọ̀ ṣàdúrà náà bẹ́ẹ̀: Rabbana afrigh alayna sabra. Àìní sùúrù wa ní kó bá wa o. Ǹjẹ́ ìrẹ́ Ọlọ́run bá rọ̀jò sùúrù sínú sí sẹ́mi wa, rọ̀ wa ní sùúrù, jẹ́ kó kún wa bámbámbámbámbám. Thabbit aqdamana, fẹsẹ̀ wa rinlẹ̀ níbi tá a dé, mọ́jà gbọ̀n, mọ́jà òjò wọnú ọ̀rọ̀ wa, mọ́jà jìnnìjìnnì ó bá wa, ẹsẹ̀ wa kó rinlẹ̀ gbẹ̀ngbẹ̀ng. Kò wá sí bá ṣe borí o bí kì bá ṣe pẹ̀lú àtìlẹyìn rẹ Ọlọ́run. Àwa gbà wípé àtìlẹyìn rẹ la fi borí. Ǹjẹ́ tì wá lẹ́yìn, kún wa lọ́wọ́ ká fi lè borí àwọn ọ̀tá yìí. Ńgbà wọ́n ti ṣàdúrà tí wọ́n ti bẹ Ọlọ́run ọba tó gẹ́, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ọba ní fahazamuhum bi idhnillah. Ǹjẹ́ gẹ́gẹ́ bí àwọn díẹ̀ tí wọ́n ṣe ṣàlàyé tẹ́lẹ̀ wípé ìjọ bí ń tí díẹ̀ o, a máa borí ìjọ púpọ̀ o pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run bá ní bẹ́ẹ̀ ni, fahazamuhum, wọ́n kó wọn lọ́jà jẹ, wọ́n kó wọn lọ́jà jẹ. Tọ́lútù pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ bíntínà tí wọ́n pọ̀ náà, wọ́n borí àwọn ọmọ ogun Jálútù tí wọ́n kó nǹkan ogun wá, táwọn náà pọ̀ tìyàntìyàn, tá a mọ̀ yóò ń ka wọn. Àwọn èèyàn bíntí tí ń bẹ pẹ̀lú Tọ́lútù, wọ́n mọ̀ kó wọn jẹ lọ́jà o, wọ́n mọ̀ borí wọn o. Ọlọ́run wá fi àlàyé kan síbẹ̀ tó fi ṣàlàyé ẹni tóun fi tì wọ́n lẹ́yìn tí wọ́n fi borí Jálútù ní pé kí ni? Wa qatala Dawudu Jalut. Ọlọ́run bá ní gbogbo ibi táwọn èèyàn ti fọkàn sí wípé àwọn ò borí, àwọn tí wọ́n ń lo agbára lójú ogun, tí wọ́n ti ń rò wípé plan kan, strategy kan, ọgbọ́n kan làwọn fẹ́ fi borí, tí wọ́n ń lo gbogbo ọgbọ́n tí wọ́n ní, ibi tẹ́nìkan ò lérò rárá rárá ni mo fi bíborí wọn sí. Ọwọ́ ẹni tí wọ́n àti ẹ̀ka kún, tí wọ́n mọ̀ wípé ó jẹ́ nǹkan kan, ni mo ní láti rí ọwọ́ ẹ̀ ní bíborí wọn kó wá. Ẹni tó padà di ànábì Ọlọ́run, tó sì tún padà tá a padà gbé ọba gidi fún, tó jọba lẹ́yìn Tọ́lútù, tá a yàn lọ́ba gidi náà ni ànábì Dáúdà. Ó sì wà lọ́mọdé ńgbà náà, kèétí ìdàgbà, kèétí ìdọ́mọ ogun tó lè bá wọn lọ sójú ogun. Àmọ́ pẹ̀lú ìdẹranjẹ rẹ̀, ó ń dẹran rẹ̀ jẹ lọ ni.
Ló wá rí wípé àwọn ìran tóun, àwọn ìdílé tóun ni wọ́n ń lọ sójú ogun yìí, èé ti rí tóun náà ò ní tẹ̀lé wọn. Bí Dáúdà ṣe mọ́nà nìyẹn, ló ń tẹ̀lé àwọn ọmọ ogun lọ. Ó sì ti pèsè kànàkànà rẹ̀ tí máa ń tà fi ṣọdẹ. Léyìí tó ti já sí wípé àwọn Jálútù mi tágbára wọn dé, tí wọ́n sì ti wọ ẹ̀wù rin tí kò sí nǹkan ogun tẹ́ fẹ́ lò tẹ́ fi wí ní wọn. Ọlọ́wọ́n bá wá fún Dáúdà ní mímọ̀ tí yóò fi borí Jálútù. Dáúdà wá fi òkúta sínú kànàkànà rẹ̀ tó wá fà á, tó jẹ́ sí wípé pẹ̀lú gbogbo irin ẹ̀wù irin tí Jálútù wọ̀ ṣe rí sára sí gbogbo ẹ̀, déédé ojú ẹ̀ báyìí lòkúta ní lọ ló lọ lẹ́mọ́. Bókúta ṣe lẹ́mọ́ ojú rẹ̀, ó bá ṣubú lulẹ̀, ló bá kú. Ńgbà ọ̀gágun ti kú, kí ló kù tó ọmọ ogun ṣe? Gbogbo àwọn ọmọ ogun bá kọ, ọ̀gá mọ̀ ti kú o, ọ̀gá mọ̀ ti kú o, ọ̀gágun ti kú, ọ̀gágun ti kú o, kí ló kù? Ta ló fẹ́ lídìí wa? Ta ló fẹ́ darí wa? Kò sí mọ́ o. Gbogbo àwọn ọmọ ogun rẹ̀ wọ́n bá fi ilẹ̀ fi ṣoko ni wọ́n bá kọ. Làwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n fi borí Jálútù. Ọlọ́run ọba wa ṣàlàyé fún wa wípé atahu Allahul mulka wal hikma. Báyìí làwọn fi gbé ọba fún Dáúdà. Àwa fi mọ bẹ́ẹ̀, àwa fún ní làákàyè, àfún lóye, àfún ní mímọ̀ léyìí tó pọ̀. Ọlọ́run ọba ní allamahu mimma yasha. Àwa fún Dáúdà nínú ẹni tó wú Ọlọ́run. Nínú mímọ̀ tí Ọlọ́run bá fún Dáúdà náà ni ìmọ̀ràn ẹ̀wù wúrin. Dáúdà ni ẹni tá a fún ní bírèèni jù lágbàáyé. Tó bá ti di ìpàdé tí ń bọ̀, á túmọ̀ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ní àárín ni. Kí Ọlọ́run ọba kí ó fún wa ní àgbọ́yé tírà rẹ̀, kó ṣípayá làákàyè wa fún mímọ̀ àti ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba síwájú sí i. Wọ́n bá ìtẹ́ àwí náà, Ọlọ́run jẹ́ ó wúlò fún mi, kó wúlò fẹ́yìn náà. Ọlọ́run ọba fi gbogbo ohun tá a wí sí mizanu hasanati wa, ṣèyí níṣẹ́ tí ó sì pẹ́ wa níwájú ọ̀rẹ́ Ọlọ́run lọ́jọ́ àjíǹde. Gbogbo èyí tá a bá mọ̀ tá a ṣẹ̀ lẹ́ṣẹ̀, ìyẹn Ọlọ́run ọba forí ẹ̀jì wa o, kò sì gbà wá ní ẹrú. A ṣàdúrà fún gbogbo àwọn tí Ọlọ́run ọba tó yàn wípé kí wọ́n máa ṣiṣẹ́ yìí, kí wọ́n máa ná owó ẹ̀. Ààrẹ Ọlọ́run ọba lé àrísìkí wọn kún léyìí tó pọ̀, lé àrísìkí wọn kún léyìí tó pọ̀, kò fi wọ́n lọ́kàn balẹ̀, kò dáàbòbò wọn lọ́sàn-án lóru, àtàwọn ọmọ wọn àti gbogbo àwọn ẹni tí bá ń bẹ pẹ̀lú wọn, gbogbo ẹni tí ń bá wọn ṣiṣẹ́. Ọlọ́run má jẹ́ kí ẹnìkan rí àpàdà sí ibú. Jàǹbá ọkọ̀, jàǹbá ọkọ̀ òfurufú ni, jàǹbá ọkọ̀ lẹ́lẹ̀ ni, jàǹbá ọmọ ènìyàn ni, Ọlọ́run má jẹ́ ó kan wọ́n bẹ̀, kó má jẹ́ ó kan gbogbo àwa náà. Àgbo àfáà tá a sì ń wá síbí táwa ń ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ọba kó kún ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀san eléyìí ní ayé àti lálàá kìámà, Ọlọ́run jẹ́ kí gbogbo wa kí a jẹ́. Gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa láyè yìí tí wọ́n fìgbà kan fìfaralẹ̀, wọ́n ń ṣiṣẹ́ yìí ní ṣe pé iṣẹ́ Ọlọ́run ọba lè yìí ó sì gbọ́dọ̀ yàtọ̀. Ọlọ́run kó bá wa san ẹnì kọ̀ọ̀kan wọn lẹ́san o, kó dó ti bùkátà ẹnì kọ̀ọ̀kan wa o, ọlá àti tóbi Ọlọ́run. Aqulu ma tasma'un wastaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم، ووفقنا للحق وإلى طريق مستقيم. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك Wa natubu ilayk.
الله أكبر،